TV wòsùwòbí.
Easy, o jẹ́jẹ́. Who is a better dancer? Taiwo, easy o jẹ́jẹ́. Yeah. Easy o jẹ́jẹ́. Yeah.
Chap in the bando.
Oya now, Azonto. Azonto.
Chap in the bando.
Oh shit. Oh, will I do something? Oh, will I do something? Aha. Let's watch that dance. Let's go, let's go. Folata 2018. It's a movie, ladies and gentlemen. The Extreme Experience. Ginger. Ah. Oje. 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 Ah. Are you ready to put your hands on your head right now? Put your hands up. Put your hands up. Hey! I love this bridal party. Your head is there with your uncle.
Oríire láti kí ó yẹ láti bẹ̀rẹ̀ àti polongo. Mẹ́rin bèbí, ó ti dá yá kàràwù. Ẹni orí bá ti dá, òun gbogbo lọ́wọ́ orí. Ọmọ Abdulkadir mi, ọmọ Gbẹ̀ngà Kristo ẹ̀ ọ́. Ọmọ Adéléyìn, àbúsàdù mi, àlọ́kẹ̀dẹ̀ ọmọ ẹyẹ, ayọ́kọ̀bìnrin adé, ẹ̀dúnjọ bí èdè ọmọ àkàrà. Wọ́n bá báyìí ó, wọ́n ní ọlọ́wọ́ bá. Má fi kíkọ sọ́rọ̀ ẹ̀ tẹ́ ẹ bá jẹ́ kó ẹ̀ yẹn. Ọkọ ìyàwó, ìgbé àlàáfíà, ìgbé ayọ̀ lẹ́yìn ẹ̀fẹ́. Dr. Adébọ̀lákẹ́, ọmọ Akínsọ̀yà, owó àtàyà àkàrà o. Ògbógbò lọ́wọ́ rí. Wọ́n bá báyìí ó, ọlọ́run wa bẹ̀rẹ̀ o. Torí tọkọ-tìyàwó. Ẹ̀yin náà, ẹ̀ padà dàgbà lóko. Ẹ̀ẹ́dùn sẹ́wọ̀n tọwọ́. Ẹ bá mi pa màṣọ. Bá mi pa màṣọ. Bá mi pa màṣọ. Adébọ̀lákẹ́, ọmọ Akínsọ̀yà, ọmọ Kàdíyì, ọmọ Gbẹ̀ngà, Ìjẹ̀bú òde, bá mi pa màṣọ. Aya Àgàràwù, àyẹ̀dùn yọ̀ bí, bá mi pa màṣọ. Bá mi pa màṣọ. Bá mi pa màṣọ. Ọkùnrin àbúrò Òdó bá lókun. Mo kí ẹ kí ẹ òkú oríire Adépéjú. Ó sì mọ́ bá ọkọ̀ adúpẹ́dúpẹ́. Ikú àdúgbò ọmọ náà lọ́wọ́ Adépéjú. Ó ṣubú lórí ìwọ̀n àkọ́kọ́. Òun pẹ̀lú ìyàwó ẹ̀tọ́jú ayé. Àwọn ọmọ wa dàgbà, wọ́n ṣe é rú ẹ̀fọ́ ọmọ tiwọn. Ayaba nípa àwọn kí ẹ kí ẹ Adépéjú. Adépéjú okú oríire Adépéjú Adépéjú. Ó sì mọ́ bá ọkọ̀ Adépéjú. Ìkọ́kọ̀ oníṣàwọ̀ wọn náà fún ẹ̀ Àmúṣá. Ọmọ balógun sọ̀rọ̀ ní ìlú Ìjẹ̀bú Òde. Níbi òṣèkọ̀ ẹ̀rí nílé ọkọ̀ àtìyàwó. Ọmọ àgàràwọ̀ níjẹ̀bú gbò. Àgùdàlẹ̀ ọkọ̀ dọ́kítà ọmọ kàkà Fọlákẹ́mi ìgbé ẹ̀yà Adépéjú. Ó kú oríire tó péjú. Mọ̀tàdé Fọlákẹ́mi mi àyà àgàràwọ̀. Nígbà ń ṣe tàbí kọ́ báwo ni ìyàwó ilẹ̀ kẹsàn-án, ilẹ̀ kẹsàn-án,
Ìyàwó là ń gbé o.
ilẹ̀ kẹsàn-án, ilẹ̀ kẹsàn-án.
Ìyàwó là ń gbé o.
Adébọ̀lákẹ́ kú oríire, Adébọ̀lákẹ́ kú oríire, ìyàwó ẹ̀ lọ́sọ̀ọ̀sùn mo kí ọ kí ẹ.
Kú oríire.
Ìyàwó ẹ̀jọ̀ ọmọ bàbá rẹ̀ wù, Adébọ̀lákẹ́ kú oríire. Aya Nàìjíríà mẹ́jọ ọmọ bàbá wù.
Adébọ̀lákẹ́ kú oríire.
Fọlákẹ́ kú oríire. Ìyàwó àmẹ́jọ ọmọ bàbá rẹ̀ wù.
Kú oríire.
Ẹ wá jẹ́ ṣe fàájì fún wa. Ẹni sanwó kọ́kọ́rọ́ ló ń láyà nílé.
Èèyàn tí ò sọ àpàdá nìkan sùn àdásùn àpàdá kí òtútù abẹ́ṣẹ́ pa.
Ẹni sanwó kọ́kọ́rọ́
Lọ́lá ẹ̀yà nílé. Èèyàn tí ò sọ àpàdá nìkan sùn àdásùn àpàdá kí òtútù abẹ́ṣẹ́ pa.
bóyá tètè sanwó ìbásọ̀rọ̀.
Báwo ẹbí ìyàwó bá rẹ̀ wà kó lè wá.
Àmẹ́ tó fi sanwó ìbásọ̀rọ̀.
Báwo ẹbí ìyàwó bá rẹ̀ wà kó lè wá.
Ìyàwó tí kò wálé.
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 Táíwò, ìyàwó tí kò wálé.
Ìyàwó tí kò wálé.
Ìyàwó tí kò wálé.
Ìyàwó tí kò wálé.
Omi sanwó ìbásọ̀rọ̀.
Báwo ẹbí ìyàwó bá rẹ̀ wà kó lè wá.
Omi sanwó ìbásọ̀rọ̀.
Báwo ẹbí ìyàwó bá rẹ̀ wà kó
Ó wáyà ó ẹ jẹ́ kíyàwó jó kú oríire.
Ìyàwó ẹ̀ o.
Adébọ̀lákẹ́ kú oríire.
Oríire tìyàwó ẹ̀ o.
Congratulations ẹ̀.
Fún tìyàwó ẹ̀ o.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló jọba Kúsọ̀yà ó ti rí ọkọ ẹ̀ pátápátá. Ó dá ya kàkàrà wúwo congratulations. Ó dá kàkàrà wúwo.
Congratulations.
Ilé ọkọ náà á sọ ẹ̀.
Àmì àṣẹ.
Ọkùnrin àbí ló
Lẹ́yìn ìyàwó ẹ̀ o.
obìnrin àbí ló
Lẹ́yìn ìyàwó ẹ̀ o.
ọkùnrin àbí ló
Lẹ́yìn ìyàwó ẹ̀ o.
ìbejì méjì ó
Lẹ́yìn ìyàwó ẹ̀ o.
ìbejì méjì ó.
Lẹ́yìn ìyàwó ẹ̀ o.
Àlẹ́ congratulations ẹ̀.
Fún tìyàwó ẹ̀ o.
Ìjìnlẹ̀ congratulations ẹ̀.
Fún tìyàwó ẹ̀ o.
Congratulations ẹ̀.
Fún tìyàwó ẹ̀ o.
Ayo congratulations ẹ̀.
Fún tìyàwó ẹ̀ o.
Ọkọ̀ Dr. Bọ́lákẹ́ o.
Èjì rẹ̀ ní o.
Dr. Bọ́lákẹ́ o.
Èjì rẹ̀ ní o.
Àyà kejì rẹ̀ o. Àgbàrá
Ní o.
Àyà kejì rẹ̀.
Agbára òbí o.
Àyà kejì rẹ̀.
Agbára òbí o.
Bọ́lákẹ́ ìjọ náà rẹ̀. Yọ̀rí màmá ẹ̀ wọlé kò kí ẹ kí ẹ. Àlàyé náà rẹ̀ dá lọ́wọ́, wọ́n pariwo kiri Ìyábọ̀dé, ọlọ́pàá bá ìṣiṣẹ́ ẹ̀dá. Ìgbà ìsọ̀gbẹ́ ní kọ́kọ́ àwọn ọ̀tá ó sì mọ̀. Ìyàwó ọlọ́wọ́ wọn bá òkò máa bá ẹ o. Haúsá Adégbéjú, ọ̀rẹ́ ọlọ́wọ́ àbúrò àbúrò. Ọlọ́run bá kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ ṣé bó ṣe káyẹ̀ tó ló tẹ ìbí ìṣọ́yè o. Ọmọ ṣọ́yè ọmọ balógun ọmọ ti balógun ṣọ́yè àbúrò sàtúwò. Ìrìnjọ ọ̀yà bàbí mi o. Olókùn wíyá orí àyè ẹ̀ẹ́dẹ́. Olúwa yóò ní ìfúnjì. Olójó adájọ́ ọjọ́. Adájọ́ ń ṣe ti oko wẹ́rù wẹ́rù. Igi inú gbogbo nílé. Ó ní mò ń tó kó pa àlè ọ̀. Àkọ́ bí mo ṣe ń sọ, ìyàbọ̀ bí ọ̀rọ̀ rẹ̀ o, àbò pọ̀ mi. Àyàmúlẹ̀ iná o, àbò pọ̀ mi. Yọ̀rìnà Ṣadé ní kí dúpẹ́ oní dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àìlẹ́ni kíkọ̀kọ̀, àníkàwọ̀ kíkọ̀. Ìyàbọ̀dé, àyà ọba, ní sírí kákú o. Àyà kábíyèsí, Ádámù Wàlí, ọba àgbàdé, ẹkùn àdúrótì o, àbọ̀láṣà lómi, àjọkẹ́ àlébìrì, wàá bọ̀ padà yìí o. Okùn àdúrótì o, ní sírí kákú rà lọ. Mo kí ẹ kí ẹ, búkì búkì lórí. Àlùkìá, ìyá ọ̀nà ẹ̀ o, Àpò àdúró tí o, àbọ̀láṣàdé mi, àdùnní o, àdùnní. Ó ní kí n kájé péjú, àbúsà ọ̀lọ́lẹ̀ o, ọmọ balógun sọ́yọ́ o. Ọmọbadé ìwò ìgbà ọmọ sọ́yọ́ o. Àbúsà ó tẹ̀lé ìfẹ́. Ó tẹ̀lé ìfẹ́. Hausa ó tẹ̀lé ìfẹ́. Ó tẹ̀lé ìfẹ́. Òkun ẹ̀mí ò ní já. Ó tẹ̀lé ìfẹ́. Adépẹ́jú ó tẹ̀lé ìfẹ́. Adépẹ́jú ìyàwó àkísọ̀rọ̀. Ó tẹ̀lé ìfẹ́. Ó tẹ̀lé ìfẹ́. Olórí burúkú ò ní bá ẹ̀ lówó pọ̀. Adépẹ́jú ó tẹ̀lé ìfẹ́. Òkun ẹ̀mí ò ní já. Ó tẹ̀lé ìfẹ́ o. Adépẹ́jú ó tẹ̀lé ìfẹ́. Ọmọ balógun.
TV wòsùwòbí.